Olúwarótìmí Akérèdọ́lù ti fárígá o. Gómìnà ìpínlẹ̀ Ondo ló jẹ́. Ó ń bájọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà mú nǹkan sílẹ̀. Ó ń wí pé kí ló dé tẹ́ ẹ fẹ́ fààyè gbáko Àmọ̀tẹ́kùn tilẹ̀ Yorùbá láti máa gbébọn AK-47? Ẹ ṣe eré o. Ó nàka síjọba àpapọ̀ Nàìjíríà pé àwọn elétò ààbò Katsina ń gbébọn AK-47, ṣùgbọ́n wọn ò fààyè gba ikọ̀ Àmọ̀tẹ́kùn tó wà nílẹ̀ Yorùbá. A sì ń pariwo wípé orílẹ̀‐èdè kan ṣoṣo náà la jọ ní. Gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérèdọ́lù ló ń fapá jánu, tó sì wípé gbogbo ohun tó bá gbà fún òun àti ìṣèjọba òun láti túbọ̀ ró ikọ̀ Àmọ̀tẹ́kùn lágbára lòun ó ṣe. Ẹ subscribe síkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni ni. Tẹ́ ẹ bá ti like ẹ, ẹ tẹ notification.